Mọ̀ pó máa yá ni ǹbá ti dìrọ̀ mọ́rùn rẹ o.
Ǹbá mọ̀ pó máa yá ni ǹbá ti dìrọ̀ mọ́rùn rẹ̀.
Ǹbá mọ̀ pó máa yá ni ǹbá ti dìrọ̀ mọ́rùn rẹ o.
Ǹbá mọ̀ pó máa yá ni ǹbá ti fàsìkò sílẹ̀ fún ọ.
Ọkọ̀ Adéṣẹwà.
Adégbèlé. Dégbèlé ò bá máa yìí lọ. Ikú tó pa ọ́ òró ló dá. Ikú tó pa ọ́ òró ló dá wa. Ò bá tiẹ̀ sì dúró díẹ̀ sí i. Àdúpẹ́ pé ò gbáyé ṣe rere. Eriwo kò lè dìde. Adégbèlé lọ ọdọ̀run alákejì. Ọmọ bìdí ẹ̀sìn pátákùn pátákùn. Ọmọ bìdí ẹ̀sìn pátákùn pátákùn. Dégbèlé o. Tìmọ́tìmọ́ ti lọ ó dìgbére. Ọmọ lọ́rẹ́ iwájú ó ṣe yìí tán. Ire gbogbo tó ń fi sílẹ̀ ò lè parun. Timothy o. Ọkọ̀ Adéṣẹwà ó dàrínà kó dojú wàhálà o. Bó o dọ́rùn o ṣọ́ọ̀rùn re ó dìgbà.